Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Kéré o, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín o. Hey! Lady K News Carrier Túndé o. Lady K tí ń ṣe kíni, tí ń bá yín gbé gbogbo ìròyìn tí rédíò Nàìjíríà, newspaper Nàìjíríà ò lè gbé. Lady K tí ń gbé ti dé, eléyìí tún lẹ́tìkẹ́. Ẹ bá ń ṣí ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń wo fídíò yìí. Mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú tí ẹ̀ ń wo fídíò yìí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ní ṣiṣẹ́ lẹ̀ fún ayé jẹ. Mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ní ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ní di òkú lójijì. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ní sọmọnù. Mo kí gbogbo ẹ̀yin táyọ̀ yóò ní di ìbànújẹ́. Orúkọ tí tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà tún ló máa ń pè mí ní Lady K News Carrier. Bákan náà ni wọ́n ń pè mí ní Lady K International. Ẹ wá bí wípé kí ni mo tún mú wá fún yín? Eléyìí tún ṣe kí ni? Ó tún lẹ́tìkẹ́. Wọ́n ní ẹni tí a bá sọ fún tó bá lájá ló ń gbó, ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Bó bá forí kò skibọ̀ aṣọ́jí gbàgbàgbà. Bó bá forí kò skibọ̀ aṣọ́jí ẹ o. Tó bá forí kò jàpì aṣọ́jí. Tó bá forí kò wàhálà aṣọ́jí. Tó bá forí kò wàhálà aṣọ́jí. Tó bá forí kò wàhálà aṣọ́jí. Ẹni tí a bá sọ fún tó bá lájá ló ń dún, ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Tó bá forí kò skibọ̀ wá sọjí. Tó bá forí kò jàbí wá sọjí. Ẹ máa wò pé kí ló mú Lady K tí Lady K wá kí orin bẹnu tó wá mú jójó. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, kì í ṣe pé inú mi ń dùn o, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi. Ṣùgbọ́n ẹni tá a bá sọ fún tó bá ti lájá tó ń gbó, ajá tó máa sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ mọ ohun tó tún wá dùn mí jù tó bà mí nínú jẹ́ ni wípé ẹni tó ń rán àwọn èèyàn wa níṣẹ́, àwọn tí wọ́n rán wọn níṣẹ́, bó bá lè kú kó kú sàn kó má darí wálé, wọ́n wà nípò AC, wọ́n ń gbádùn. Wọ́n wà nínú aircon, wọ́n ń gbádùn. Ẹ̀yin innocent people, ẹ̀yin innocent people tí a sọ fún yín wípé ẹ ṣọ́ ara yín, ẹ má jẹ́ kí wọ́n rán yín ní iṣẹ́kíṣẹ́. Wọ́n ní àìmọṣẹ́ kan ọmọ orogùn ló mú torí bomi gbígbóná. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ìjẹ́ ẹ ti gbọ́? Kéré o lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti àgbà. Oyún inú wá gbọ́ o. Ẹ̀yin eléyinjú àánú, ẹ̀yin tó mi àánú sì wà lójú yẹn, wá gbọ́ tuntun. Àwọn bandits ni o. Wọ́n wá tuntun ti bẹ̀rẹ̀. Tí ẹ bá rántí dáadáa, ní 2021, mi ò tí wá sí Nàìjíríà. 2020, 2021, mi ò tí wá sí Nàìjíríà, tí a ti ń ka pariwo, especially èmi Lady K Ìfẹ́ Olúwaṣọ, tí wọ́n fi sùúrù àti ìfọ̀kànbalẹ̀ tí mi lọ jẹ̀wá kò jiná nílùú Àbújá, tí wọ́n fi sùúrù tí wọ́n fi ti bàbá mi Sunday Ìgbòho tó fi tì sẹ́yìn òde, tí a ti ń pariwo wípé nǹkan tó wà nílùú yóò dá. Ẹ máa fi ọdún yín ọdún ni. Mo kékékékéké, mo sọ sọ sọ, mo ní ẹ máa fi ọdún yín ọdún nílùú Nàìjíríà ni. Ogun bandit ò lè dópin Nàìjíríà because Nàìjíríà ti tóbi jù. Àmọye population àwọn tó wà ní Nàìjíríà, gbogbo ọ̀nà tó wọ Nàìjíríà wọn ò mọ̀. Ó lójú boundary tí wọ́n mọ̀ láwọn olórí wa. Ọ̀nà dẹ̀pọ̀ tó wọlé sí Nàìjíríà. Ẹ lọ sí gbogbo àwọn ìlú òkè yẹn, àwọn Ìsẹ́yìn, Ìbàràpá, kìnìkan kìnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, border wà bẹ́ẹ̀ tó wọlé sí Nàìjíríà, tó wọlé sí Nàìjíríà. Ẹ lọ sí Kánò, ẹ lọ sí kìnìkan, ẹ lọ sí kìnìkan, ẹ lọ sí bẹ́ẹ̀ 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 káàkiri. Entrance wà bẹ́ẹ̀ tó wọlé sí Nàìjíríà. Ṣé gbogbo ẹ̀ làwọn ìjọba Nàìjíríà ni wọ́n kó àwọn ẹ̀ṣọ́ ààbò sí? Ṣé gbogbo ẹ̀ ni wọ́n kó àwọn ẹ̀ṣọ́ ààbò sí? Akékékékékéké, mo ti wà lẹ́nu ariwo pípa yìí láti 2020 ni mo ti join struggle wípé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Láti 2020 ni mo ti ń pariwo, ẹ yé pa wá mọ́, ẹ bá wa wá solution sógun bandit, ẹ bá wa ṣe ogun bandit tó yọ wá lẹ́nu. Láti twenty.
Twenty ni mo ti ń fẹ̀ fún, tí mo ti fojoojúmọ́ pariwo, tí mo fojoojúmọ́ ké. Mi ò tí wá sí Nàìjíríà tí àwọn bandits tí wọ́n ti ń já aeroplane bọ́ lókè. Mo ti fi ṣe program. Ẹ lọ́wọ́ àwọn old video mi, àwọn fídíò mi ti 2020, 2021, kó tó di wípé mo lọ sí College of Education ní ìlú Àbújá lọ́dọ̀ àwọn DSS tí mo lọ kẹ́kọ̀ọ́, torí mínísítà mi ti gbọ́n tí wàá ti gbé àwọn fídíò yìí wá lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi wípé ẹ̀wùn kan táwọn bandits ṣe fún wa ní Nàìjíríà, àwọn ìjọba Nàìjíríà wọ́n bá wọn rí solution ṣe sí. Àwọn bandits wó sòsòsòsòsò, wọ́n jáwọ́ plane bọ́lẹ̀ lókè, military plane wọ́n jábọ́. Ẹ̀yin èèyàn, ẹ bá mi flashback, ẹ bá mi ṣí ètò yìí, ẹ jẹ́ ká ṣíra wa létí, ẹ jẹ́ ká ṣe kíni, ẹ yá mi ní etí yìí kẹ́ fi gbọ́ ohun tí mò ń sọ yìí. Ẹ̀yin ìyá yìí, bàbá mi tẹ̀ ń wò mí, wọ́n já plane bọ́ lókè. Bandit yẹn dẹ̀ dúró sórí plane yẹn gbà tí wọ́n já tán, ó gbé rocket séjìká báyìí tó ń sọ̀rọ̀ wípé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí mo fi pariwo nígbà yẹn lọ pé ẹ̀yin yẹn ṣọ́ra o, ẹ má wò wípé ẹ̀ sí ní Nàìjíríà. Ẹ̀yin tẹ̀ sí Nàìjíríà náà, ẹ bá wọn dá sọ̀rọ̀ tó wà lẹ̀ pé kó má jẹ́ pé gbà tẹ́ bá lọ sí Nàìjíríà, tẹ́ bá travel padà, kó má lọ já plane yìí bọ́. Mo pariwo náà nígbà yẹn lọ́nà tí mo sọ ọlọ́wọ́ mà ṣe o wípé kí ni mi ò sàsọdànù, gbogbo ọ̀rọ̀ mi wá sí ìmúṣẹ. Mo ní ẹ múra sí o, kó má jẹ́ pé ẹ̀yin tẹ̀ wọ local flight sí local flight gan, ẹ máa forí kó skibọ̀, wọ́n á já flight yìí bọ́. Nísìn copter àwọn sójà òun làwọn bandits jábọ́, wọ́n jábọ́, wọ́n jábọ́, wọ́n jábọ́. Bad bad death. Wọ́n no, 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 no. Ó lẹ́tí kẹ́ ó ká màmá, ó kọjá bí ó kọjá rádaràda. À ń sọ fún yín wípé àwọn eléyìí ò bá yín ṣeré ní Nàìjíríà. Ẹ̀yin ló ń gbé Ìyábọ̀ dání, ẹ lọ́ọ́ ní tí yín bá wọ ni. Ẹjọ́ tó lọ́ọ́ náà káṣẹ̀ tún wá padà bẹ́ẹ̀, jẹ́ kí tún sáré gbé yín tírábàyè kí tó fi fídíò yẹn hàn yín, kẹ́ tó wo bí wọ́n ṣe pa àwọn Nàìjíríà sójà lọ. Ẹ wo fídíò bí wọ́n ṣe tẹ́ òkú àwọn Nàìjíríà sójà sí hospital lórí bed. Kí n tún wá fi fídíò yẹn jẹ́ kí n tún sáré gbé yín débẹ̀. Yìí dábẹ̀ yín, bàbá mi, ẹ̀ ní sọmọ ọ̀nà àbúrò ní ṣẹlẹ̀ sí yín, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Nígbà tí ògo ilẹ̀ Yorùbá bá dé, wọn ní fẹ́nikẹ́ni nínú yín ṣe àwátì. Ẹjọ́, ibo ni bandit tiwa? Ta ló ń pè ní bandit ní Nàìjíríà? Who are the bandits? Ìbéèrè ni. That is my question. Àwọn wo ni wọ́n ń pè ní bandit? Who are the bandits tó yọ wá lẹ́nu ní Nàìjíríà? I want to know them. Ta làwọn tí wọn ò fẹ́ ká gbádùn orílẹ̀-èdè Nàìjíríà? Ibo làwọn bandits yẹn ti wá? Ọmọ ìlú bo ni wọ́n? Ṣọmọ Ọ̀yọ́ ni wọ́n ni? Ṣé Òṣogbo ni wọ́n ni? Ṣé Ìbàdàn ni wọ́n ni? Ṣé Èkó ni wọ́n ni? Ṣé Kánò ni wọ́n ni? Ṣé Ọ̀ṣun ni wọ́n ni? I want to know. Ìbéèrè ni. Ọmọ ìlú bo làwọn bandits yìí? Gbogbo wa la mọ̀ pé they are from foreign country. Wọn ò ń ṣọmọ Ọ̀yọ́, wọn ò ń ṣọmọ Òṣogbo, wọn ò ń ṣọmọ Ìlọrin, wọn ò ń ṣọmọ Kánò, wọn ò ń ṣọmọ ẹ gbogbo ẹ gbogbo ẹ gbogbo ẹ gbogbo ẹ gbogbo 36 states ta ní Nàìjíríà. They are not from any one of those countries. They are outsider. Any one of those states, sorry, they are outsider. Outside from where? Niger, Burkina Faso, Mali. Ṣé mo parọ́ ni? Niger, Burkina Faso, Mali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tí wọ́n ti ń wá nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe wá rogun wọn ṣẹ́ ní Nàìjíríà? Ẹ̀yin ìjọba wa, ọ̀rọ̀ náà sún kàn yìí láti gbàtà tí ń pariwo wọn, kí lẹ rí ṣe sí? Ẹ ní àwọn force tó strong dáadáa ní Nàìjíríà. Kí làwọn DSS ń dúró wò? Kí ló dé tí ẹ lè ṣí wọn ní thousands? Kí ló dé tí ẹ lè ṣí wọn ní thousands of number kí wọ́n lọ kojú wọn? Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ń sìn. Wọ́n tún ti risk life àwọn ẹni ẹlẹ́ni, wọ́n ti risk life àwọn ọmọ ọlọ́mọ, wọ́n risk life àwọn ọkọlọ́kọ, all because of kíni? Wọ́n fẹ́ ṣèjọba. Ẹ wo báwọn bandits, ẹ wo bó ṣe fi ẹ̀mí àwọn Nàìjíríà sójà. Mo sọ fún yín pé ẹ ṣì nídìí àti lọ train àwọn ọmọ ogun yìí. Ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ Niger, àbí ẹ ṣàmọ́ tó jẹ ṣẹlẹ̀ ṣẹ́yìn kan tó lọ jù sí Niger? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi fi gap lẹ̀ bóyá bí ọdún 3 sí. Mo mọ̀ pé kọ́dún 3 yẹn tó pé, ìyanu á ṣẹlẹ̀. Màá ráyè jápa ẹ, màá ráyè ṣe kí ni, màá jápa. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní kí n má jápa, bó ṣe wọ Ọlọ́run ló ń ṣiṣẹ́. But ẹ má tí ì lọ sí ECOWAS. Bàbá Jagaban, Jagaban the ECOWAS, Jagaban the Nigeria one, the one and only Jagaban. Ẹ má tí ì lọ. Ṣe ti gbọ́ ECOWAS? Ẹ sì sẹ́ńpẹ́, ẹ ní sùúrù, ẹ sì ní sùúrù. Ẹ má tí ì lọ sí, ó ti yé yín, Niger. Ẹ má tí ì lọ Niger. Ṣe ti gbọ́? Lady K ń bẹ̀ yín ni. Lady K, Lady K, Lady K, ó ní ẹ má tí ì lọ Niger. À ń sọ fún yín wípé àwọn sójà yín, wọn ò tí mú yes, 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 yes. Ẹ̀rọ bá ń ṣeré ni.
Ìjọ kìíní ọ̀nà nígbà tí election ń bọ̀, ọ̀rọ̀ báwọn Yorùbá Nation ní jẹ́ kó ṣe election, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe training lẹ́yìn tó jẹ́ pé ohun tó wà fún yín ju gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation lọ. Tẹ bá nífẹ̀ẹ́ ara yín, kẹ́ tètè ṣe kíni, kẹ́ tètè pín country yìí, kó ní kálukú kó lọ ṣọ́bodì ẹ̀, kí Yorùbá ṣọ́bodì ẹ̀, kí Yíbò ṣọ́bodì ẹ̀, kárẹ̀wá ṣọ́bodì ẹ̀, kó ní kálukú ṣe kíni, kó di àbẹ́tẹ̀ tiẹ̀ mú ẹ lórí ọwọ́ yẹn, kó ní kálukú di àbẹ́tẹ̀ tiẹ̀ mú, kọ́lọ́mú gbọ́mù yá ẹ̀, kó ní kálukú face problem ẹ̀. Àti pọ̀jù Nàìjíríà ìmọ̀ population wa, òun ló fà tí bandit fi rápálá sí wa láàárín. Population Nàìjíríà ti pọ̀jù, òun ló fà tí wọ́n fi kógun jà wá. Population Nàìjíríà ti pọ̀jù, òun ló fà tá fi níṣòro ogun bandit ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kó ní kálukú lọ́ ń lu ẹ̀. Bàbá Jàgàbá, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká máa lọ́ lọ wá. Ẹ jọ̀ọ́, ìyà yìí ti tó gẹ́, òṣì ti tó gẹ́, àjìyà mọ́ àfọ́ṣìmọ́ láàrin wa. Bàbá Jàgàbá, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, kẹjọ́. Ẹ̀yin èèyàn, ní last time nígbà tó fẹ́ ṣe election, wọ́n ṣe kí ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe exercise, wọ́n kó àwọn ọmọ ogun wọlé. Ẹ àwọn ẹrú ikú, ọlọ́ má ṣe mí lẹ́rú ikú, má ṣe mí lẹ́rú òṣì, má ṣe mí lẹ́rú ìbànújẹ́, má ṣe mí lẹ́rú wàhálà. Wọ́n wá kó àwọn ẹrú ikú wọlé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi parachute, àbí parachute lẹ́ ń pè, àbí paraset, àbí para anything tó bá ti jẹ́, jẹ́ kó para sílé yín. Kọ̀ọ̀kan lè di díẹ̀ lọ́wọ́ tèmi lọ́wọ́ ẹ̀gan, mo ti sign, ti sign, sign. Ọwọ́ gbé parachute, ọwọ́ ń fò kiri lójú òfurufú. Ẹ believe pé ṣe làwọn ilé lọ kọ́ òpó náà. Gbogbo wa ṣàlàyé fídíò ẹ̀, àbẹ́ irọ́ tún ní Lady K pa ẹ́? Gbogbo wa la rí. Àwọn ilé bá lọ ṣe exercise, bó ṣe ń kọ́gi ló ń kọ́ òpó náà. Àwọn tó fẹ́ lọ bá Nìjẹ́ ìjà nìyẹn o. Àwọn sójà Nàìjà nìyẹn o. Ẹ́ àwọn ikú ń bọ́ ọmọ rẹ̀, ọmọ òfurá Nàìjà, àwọn sójà ti Nàìjà. Àfi bó ṣe lọ kọ́ wáyà ná pẹ̀lú parachute, bó ṣe ń kọ́ wáyà ló ń kọ́gi fruit, ló ń kọ́gi ọsàn, ló ń jábọ́ sórí mọ́tò ní gbogbo ẹ̀ ṣáà lọ rádaràda bí ọbẹ̀ ọlọ́kà. Mo dẹ̀ ń wá àwọn fídíò yẹn, mo ní hèé, ìmí báyìí ẹ̀yìn ẹ̀ jẹ mọ́lẹ̀ ńgbà tí parachute máa jù ú mọ́lẹ̀ tó di gbàgà, ó wọ́ lọ ní fífífífífífífífí ní parachute wọ́ lẹ̀lẹ̀. Parachute ṣe kí ni? Ó wọ́ lọ́lẹ̀lẹ̀ ní ẹ̀mí inú ẹ̀yìn ẹ̀ jẹ mọ́lẹ̀, ìmí ẹsẹ̀ ẹ̀ jẹ mọ́lẹ̀, gbogbo ẹ̀ bá di yá Allah, yá Latifu, yá Allah, yá Latifu, yá Allah, yá Latifu. Ẹ tí mo mẹ̀mẹ̀ ẹ jọ ọwọ́ làwọn yẹn lọ fẹ́ lọ fèsì ogun Nìjẹ́. Àwọn Nìjẹ́ tí yà ti jẹ wọn, tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn training lọ fi ń ṣe. Àwọn Nìjẹ́ yàtọ̀ sáwọn tí yín tẹ̀ fún ní búrẹ́dì jẹ tán tún hàn ún. Àwọn eléyìí jẹ pákí, wọ́n sweat ni. Ẹ́ wọ́n ń jẹ pákí, wọ́n sweat ni. Àwọn tí yín jẹ búrẹ́dì, wọ́n hàn ún. Ẹ̀rí pé yàtọ̀ wà ń bẹ̀. Ó yàtọ̀ nínú ẹni tó gbé Ìyábọ̀ dání tó ń jẹ búrẹ́dì tó hàn ún àtẹni tó ń jẹ pákí tó sweat. Èwo ló máa ṣe kí? Èwo ló máa strong jù? Èyí tó jẹ pákí lẹ má yẹ ká tanra wa. Tí gbogbo ayé bá tàn yín, Lady K ò lè tàn yín o. Ẹ̀yin bàbá mi, bá mi ṣí ẹ̀. Ẹ wá wò pé ìgbà wo ni Lady K dà báyìí? Ẹ Nàìjíríà go better ló sọ mí dà báyìí. Nàìjíríà go good ló sọ mí dà báyìí. Ẹ hey, lórílẹ̀ ó di gòbé ẹ kó yá fàyà gbé. Now, ẹ̀yin yẹ́yìn bàbá eléyìí láti kẹ̀ ẹ bá mi ṣí ẹ. Àwọn bandits ò ṣe mí ní wọ́n ṣe méjì, wọ́n mú helicopter wọn àmì. Ẹ lọ wádìí àwọn gan bandits yẹn dáadáa o. Ẹ lọ wádìí wọn dáadáa, mi ò ṣeré pé àwọn bandits tí wọ́n já copter bọ́lẹ̀ yẹn bí àdẹ́fọ̀. Ẹ gbọ́ pé láti Niger ni, Niger State ni wọ́n ti wá. Ẹ lọ béèrè tí máa parọ́. Ẹ wá mọ ohun tó jẹ́ kó já copter Nàìjíríà bọ́lẹ̀. Ọmọ bẹ́ẹ̀ fẹ́ kó wọ́ wọlé, ọ̀yà gbá yín. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀yìn, nǹkan burúkú tá a fi rẹ́rìn tó bá dé lẹ́tọ̀. Ó Lady K, ó dẹ̀ dùn mí pé mi ò méré sá. Ebi tí màá rí mi wá sá kábàkàbà, but kò sí wàhálà. Wọ́n yá jókòó sáńgù yàrá mi, màá yà máa pe Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó mú mi lọ sí ìhò omi dídákẹ́ ọ̀rọ̀, ó tu ọkàn mi lára. Ẹ̀jẹ̀ Jésù o, má jọ rí mi níbi tí mo sá sí yìí. Má yà sá sí kọ̀ọ̀rọ̀ yàrá mi torí mi ò lọ́rùn ẹsẹ̀ tí màá fi sáré ní ìṣe sport. Àwọn bandits láti Niger, ọba rí plane ẹ́, àwọn ẹlẹ́lẹ́lẹ́ pé anytime báyìí, always at alert ni.
Kí ni mo pè é? At alert. Wọ́n wà tà láti pa wọn gọ́ra wọn. Àwọn eléyìí tẹ́ á gbọ́, ó ṣá prápra, wọ́n mú yes. Tọ́rí plane yẹn lásán tó ń bọ̀ báyìí, wọ́n já dànù ní pé ìwọ ìgbé àfẹ́wé, ibo ló ń bọ̀? Kò sọ́nà fún ẹ bí. Nígbà máa já dànù, sójà 20 ló kù. Ẹ̀rí pé bànújẹ́ burúkú nìyẹn. Sójà 20 ló forí ko. Ah, má ṣe o. Sójà 20, màá fi fídíò wọn hàn yín o, ẹ rí. Sójà 20 òun ló forí ko tí wọ́n dẹ̀ jọ́ lọ́hùn nípè. Àwọn yẹn sìn, àwọn ọmọ wọn ti dọmọ lọ́mọ, ìyàwó wọn ti dopó, àwọn òbí tó bí wọn, wọ́n ti ṣọ̀fọ̀ alẹ́. Kọ́ lọ́ má jẹ́ aṣọ̀fọ̀ alẹ́. Mo gbà á ládùúrà, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wo fídíò, ẹ̀ ní ṣọ̀fọ̀ alẹ́, etí yín ò ní gbọ́ bí, aburú ò ní ṣẹlẹ̀ sí yín, ẹ̀ ní joyà dọ́run mòótọ́. Ẹ bá ń pín ètò yìí. Now, ẹ wá bá mi gbójú ayọ̀ sókè, ẹ wá bá mi wo fídíò yẹn. Ẹ ó yá, ẹ gbójú sókè, ẹ bá mi wò.
Kaga fine guy. Mai kyau fa. Kai.
Yes, ẹ káàbọ̀ padà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Òun lẹ ti wò yẹn o. Ẹ jẹ́ ká sáré dúró ìṣẹ́jú kan. Màá pè wọ́n ní akọni, wọn kì í ṣe ọ̀lẹ. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn sójà tí ẹ̀ ń wò yẹn, ẹ jẹ́ ká ṣe àdúrà ìṣẹ́jú kan fún wọn, kí Ọlọ́run kó ṣe kí ni, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká sáré dúró ìṣẹ́jú kan fún wọn. Mo wá gbà á ní àdúrà, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, àti gbogbo àwa tá kù láyé, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ já sáré ṣàdúrà ìṣẹ́jú kan fún wọn. Jésù Olúwa wa, àmín. Now ẹ já continue. Ṣẹ́rí àwọn ènìyàn, ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn tí wọ́n kú yẹ, ẹ má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ibi tí wọ́n bára wọn ni. Ẹ wọ́n níbi tí orí dání sí là ń gbé, ibi tí orí dá wọn sí nìyẹn. Wọn kì í ṣe ọ̀lẹ, wọn kì í ṣe alátẹnujẹ, wọn kì í ṣe olójú kòkòrò, wọn kì í ṣe olè. Èèyàn ò lè wà láyè kó má ní iṣẹ́. Iṣẹ́ ló sún wọn débẹ̀. Àìwá ní olórí tó dáa, òun ló dẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni légbodò. Tí àwọn olórí wa bá dá ní ìlú Nàìjíríà yìí, kò sí ohun tó cause kí gbogbo àwọn people kí wọ́n wà well trained. Kò sí ohun tó cause, kò sí ohun tó cause kí wọ́n ní ẹ̀ṣọ́ ààbò tó péjú, kí wọ́n ní ohun ìjà tó tó.
Kí wọ́n ní camera tó jẹ́ pé ó máa rí thousands of miles, tó máa fi wo tó ń bọ̀, ohun tó ń fẹ́ ṣẹlẹ̀, but kò sí. So àwọn tó ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí, it's not their fault. Àwọn náà ń gbìyànjú ni. Iṣẹ́ oríran ni mò ń ṣe. Ẹ má jà blame wọn, ẹ jẹ́ ká padà. Àbí nígbà tá a bá sọ pé yá, gbogbo yẹn lọ daṣẹ́lẹ̀ sí, ẹ jọ, Lady K tí ò tiẹ̀ ṣiṣẹ́ ìjọba rí látìgbà, ẹ bi mí léèrè pé ṣẹ́wó mò ń ṣe é sí. Kásùnkájí Nigeria Enterprises, Kásùnkájí Nigeria Enterprises, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. Ṣé yẹn ni màá wá sọ fún àwọn yẹn pé kó lọ fiṣẹ́ sílẹ̀, kó má ṣiṣẹ́ mọ́? Ṣé bàbá mi ní factory tí mo fẹ́ fi wọ́n sí? Àbí ìyá mi dá company ńlẹ̀ tó fẹ́ fi bá mi bá àwọn family wọn? So a lè blame wọn o, iṣẹ́ tó rí ni wọ́n ṣe. Ṣùgbọ́n ìbá dára, ìbá sunwọ̀n kí gbogbo wa ká wake up, ká jí. Bèbí ti jí. Innocent people ló ń kú, olówó ń gbádùn o, tálíkà ló ń kú o. Èèyàn tí ò mọṣẹ́ kọ̀, èèyàn tí ò lọ́nà míì, òun ló ṣe kíni, ló forí kòkò kúkò ní Nàìjíríà. Àwọn Niger, àwọn Niger, sorry, àwọn Niger, wọ́n ti wà lákọ̀bí ìbọn. Any flight tó bá kọjá, tí ò kọjá re, ṣé fẹ́ sọ pé ẹ̀gbọ́n ni pé wọ́n ti ban flight kó má wá sí ìlú wọn mọ́? So kí wọ́n lè bá fẹ́ gbé plane yìí rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ fún nílùú wọn, wọ́n máa jábọ́ lẹ̀ straight away. Ẹ gbàgbé òṣì. Ṣé rí gbogbo àwọn Kánò tí wọ́n sọ wípé ọmọ ìyá làwọn, kíní kan làwọn, àwọn ò lè bá wọn jà, àwọn ò lè ṣe gbá, àwọn ò lè ṣàwọn yẹn, ẹ má jẹ́ kó yá yín lẹ́nu pé wọ́n á ti ṣe kíni, wọ́n á ti accommodate wọn, wọ́n á ti gbà wọ́n sílùú rẹ́kẹrẹ́kẹ́, wọ́n á ti gbà wọ́n. Ṣé tí wọ́n fẹ́ gbẹ́, jẹ́ kí shock yín. Tí ẹ bá tún wá lọ take time, ẹ lọ ṣèwádìí dáadáa, ẹ rí i pé Niger border, àwọn ọmọ Niger ló máa ṣọ. Ẹ dẹ̀rù báwọn ọmọ Nàìjíríà ló wà bẹ́ẹ̀. Àwọn ọmọ Niger ló máa ṣọ́ Niger border. Ẹ dẹ̀rù bí àwọn ọmọ Nàìjíríà ni, because ó ti kẹ́ran pọ̀ mérò, a ti ṣe kí ni, a ti mingle papọ̀, a ti jọkọ́ mọ́ lùbọ́, a ti jọkọ́ mọ́ lùbọ́, a ti jọkọ́ mọ́ lùbọ́. So ó better kí gbogbo wa ṣe kí ni, ká lọ jí. Ìròyìn tá tún ní ká mú wá fún yín nìyẹn o. Àwọn bandit ni o, wọ́n tún ti ṣe kí ni, wọ́n ti já copter o, wọ́n tún ti pa 20 sójà ní Nàìjíríà. Wọ́n ti pa sójà Nàìjíríà 20, 20, not two o, 20. Wọ́n ti pa wọ́n. 20 yẹn náà ara ẹni o, ìdílé kan ló ti wá o. Ìdílé wọn yẹn, ibo ló fẹ́ wà? Kí ni ìjọba Nàìjíríà fẹ́ fi compensate ìdílé wọn? Kí ló fẹ́ gbéṣe fáwọn ìyàwó wọn? Kí ló fẹ́ gbéṣe fáwọn ọmọ wọn? Ìjẹ́ máa ṣe ìyá lè dàbí ìyá, ìjẹ́ máa ṣe bàbá lè dàbí bàbá. Ṣé wọ́n lè ṣe bàbá fún àwọn ọmọ wọn? Ṣé wọ́n lè ṣe ọkọ fún àwọn ìyàwó wọn? Àbí no be Nigerian government? Ẹ má jẹ́ rojọ́ jù. Ẹ tí bá lọ rojọ́ jù, kó má lè dàbí pé àìtú lò ní. Ẹ wo bí ẹ̀yin èèyàn, ẹ jí, ẹ jẹ́ kí bèbí yín ṣẹ́jú. Èmi ta ní ká tó wá sọ fún yín nìyẹn. Lady K News Carrier ní níbi tá a ti ṣe kí ni, tá a ti máa yín gbé rumours wá lọ́lọ́kan òjọ̀kan tó bá ti ń ṣẹlẹ̀, àti tètè máa bù yín gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, Lady K News Carrier. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ bá mi tẹ top up, ẹ bá mi share, ẹ bá mi pèrò sọ́kọ̀, ẹ ran ministry mi lọ́wọ́, ẹ bá mi share sínú WhatsApp group káàkiri, ẹ bá mi share, share, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ ṣeun gan, ojú òní tì. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ tí ẹ lè máa fi wẹ̀, tí àwọ̀ yẹn á fi máa dán, òun lẹ́ wò lọ́wọ́ mi. Àṣírí ẹwà mi nìyí. Ọṣẹ lásán lélẹ̀, kò ní di cream. Ọṣẹ lásán òun ni. Ẹ kàn ra bùsí kọ̀ọ̀kan yín ni ẹ máa fi wẹ̀. Ìbájá rẹ̀, ìbájá alẹ́, ẹ ṣáà máa bùsí kọ̀ọ̀kan kẹ́ máa fi wẹ̀. Láàrin 2 weeks, nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí Lady K. Ọṣẹ tẹ́ ẹ wò lọ́wọ́ mi, ó wá wà lóríṣiríṣi o. Ẹlòmíì tó fẹ́ di òyìnbó gbìn, tó máa béèrè pé ṣe lọ wẹ̀ nínú máṣíìnì ni, títí wọ́n wà. Èèyàn tó fẹ́ maintain skin rẹ̀ bíi ti tèmi, tó kàn fẹ́ kí colour òun kó jáde síta dáadáa, ìyẹn náà ṣe kí ni, ó wà láì lo cream kankan. Danari Skin Care ló ń produce ẹ̀. Ìlú UK ni wọ́n ti ń ṣe, kò sí ìlú tí wọn ò kí ń kó lọ. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ message mi lórí WhatsApp kí n fún yín ní phone number Oyindamola Popular. Bákan náà dẹ̀ ni ẹ̀yin tẹ́ bá nílò ọṣẹ tẹ́ lè lò fún pimples àbí cream tẹ́ lè fi treat pimples yín lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, bákan náà ẹ tún pè mí kí n fún yín ní phone number. The same person tó ń ṣe náà ni, Danari Skin Care, Oyindamola Popular, òun náà ní ẹ̀yà méjì ń jàṣà ọ̀kíní láwùjọ ẹ̀yẹ. Ó confam, tested and trusted lélẹ̀. Òun lèmi náà ń lò tí mo fi ń wẹ̀. Product tí mò ń lò ní Oyindamola product ni mò ń lò láti bí ọdún 3 sẹ́yìn. Eléyìí sì nígbà tó tún wá ṣe pé Lady K, ẹ má dẹ̀ tún lo cream mọ́, ọṣẹ lásán ni kẹ́kọ̀ọ́ máa fi wẹ̀ láti bí 3 weeks ń sì Lady K ò para o. Mo dẹ̀ ń dán, mo ń fresh.
Colour yẹn mú yes. Colour yẹn ṣe kí ni? Ó mú yes. Bí ó ṣe wà yìí, tí má ti jí báyìí, máa bù sí kọ̀ọ̀kan, máa fi wẹ̀. Gbà mí kẹ̀lẹ́ ni màá kọ́kọ́ fi scrub gbogbo body mi, màá fi sáré ṣiṣẹ́. Iṣẹ́ mọ́ pé àwọn obìnrin nígbà táwọn ṣọ́ọ̀bù ẹ àkí ṣe ṣípàlàbà ṣípàbùpàbò ìyàwó, àkí ṣe ìyàwó pàṣíọ̀ṣìọ̀ ẹ Lady K, ọmọ tó ń sọ bíbá tiẹ̀ lọ́kàn lẹ́yìn wá ní kí wá máa rùn yíyan ní kí máa ṣe kí ni kí dẹ́ntì kí lè máa ṣe eré ẹ. So irú ẹ̀mí báyìí sì, tí bá ti jí láàárọ̀, máa ṣe kí ni? Máa kọ́kọ́ bù, máa fi scrub gbogbo body mi, wọ́n máa fi yẹn tidying up lé mi lọ, máa fi yẹn ṣiṣẹ́ tí mo fẹ́ ṣe as much as bí bá ṣe lè ṣe ni. So after that báyìí, máa kọ́ dọ̀ ra bu tíntìní ní tíntìní, kéèyàn má ṣaláì túbú mi ni. Màá kọ́ ra bu tíntìní orí ìka báyìí, máa ra fi ṣe, màá lẹ̀ mọ́nu kọ̀ọ̀kan mi, màá lọ fi wẹ gbogbo ẹ̀ dànù. Jésù Olúwa wa mi. Gbà mí tí bá dẹ̀ rí pé mi ò ní much thing tí mo fẹ́ ṣe, mo dẹ̀ fẹ́ tètè wẹ̀, mi ò ní ìdá ti scrub body. Láti 3 weeks mi ò lo cream, láti 3 weeks. So mi ní ìdá ti scrub body ju pé kí n kàn ra ṣe kí ni, kí n rọra bu ọṣẹ mi sí kọ̀ọ̀kan, kí n lọ fi wẹ̀, kí n dẹ̀ clean ara mi, kí n dẹ̀ wọṣọ, ló bá tán, ló bá tán. No cream, nothing, nothing. Ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, ẹ pè mí kí n fún yín phone number yín. Dàmọ́lá Pọ̀knà eléyìí confam gidi, ọkùnrin lò, obìnrin lò. Product tó yẹ pé tí ẹ̀yin daddy gan bá bẹ̀rẹ̀ sí ní lò, in fact, ẹ máa fine, nítorí kì í ṣe gbogbo èèyàn ló ní time àti para. Ẹlòmíà ní wo ṣáàjẹ́ kí wẹ̀, kí wọṣọ tèmi, kí n gba abiṣẹ́ ti tèmi lọ. Ẹ wo àṣírí leléyìí, ẹ wá lu eléyìí, kẹwẹ̀, kẹ gba abiṣẹ́ yín lọ, kẹwàá òbẹ́ ṣe máa look fresh. Àwọn èèyàn máa bí yín ni pé báwo ló ṣe jẹ́, kílẹ̀ lò, kílẹ̀ fi túbọ̀ dì yín ṣe. Ó sure fún mi bàjẹ́, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yẹn ní ever regret pé ra product Oyíndàmọ́lá. Bákan náà dẹ̀ ni gbogbo ẹ̀yin daddy tẹ́ lè ṣe kélé wàwà, kélé wàwà, kélé wàwà wàwà wàwà, tẹ́ lè ṣe kélé wàwà dáadáa, LT Health Natural Herbal, T Health Natural Herbal, ewé àti egbòogi òun làwọn náà tún lò tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi ṣe product títí wọn. Gbogbo ẹ̀yin daddy tó jẹ́ pé nǹkan ọmọkùnrin yóò kí lè dáadáa, àbí tẹ́ bá ti ṣọwọ́ kan wọ́ méjì, ó ti sú yín, ó ti rẹ̀ yín, kò tiẹ̀ ní dìde mọ́ débi tẹ́ bá sọ pé jẹ́ ìrọ́jú, kò dìde mọ́ ni, ó ti dẹnu kọlẹ̀ nìyẹn. Ẹ pè mí kí fún yín ní phone number TL Natural Herbal. Ṣẹ́rí TL Natural Herbal, ó ní àgùn tó jẹ́ pé ẹ ṣe four round, five round, six round, ẹ sì máa wà gbagidi síbẹ̀. Ọkùnrin jí láàárọ̀ kùtùkùtù, nǹkan ọmọkùnrin ò lè dìde, kí ló fà á? Jẹ̀díjẹ̀dí àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣẹ̀wárí product TL Natural Herbal yìí, ẹ tí ẹ bá jí láàárọ̀ kùtùkùtù báyìí, ọ̀pá Mósè máa dìde ní gbìm. Confam ni, ó ṣú ọ̀dákú. Ẹ dánwò, wọ́n ní dánwò ló bí ọ̀kẹ́rẹ́. Mo fẹ́ kẹ́ wọ́n pé tí Lady K bá sọ̀kọ̀ fún yín, confam ní mi nífẹ̀ẹ́ yìí ẹ̀tẹ̀yìn bàbá mi lófo, torí ọ̀la yín ni mo fi mímì ìdẹ̀ nífẹ̀ẹ́ tẹ́ lọ́wọ́ yín. So mi ò jẹ́ ṣe kí ni, mi ò jẹ́ mọ̀fó wá fún yín. Ó sure fún mi dákú, ó máa dìde tán ni, confam gidi ní abẹ́ jí lọ́gànjọ́ òru gan, aláyé máa mú body ẹ̀, ló máa nà tọ̀tọ̀tọ̀ síbẹ̀ ni. Ẹ wá ẹ̀jà wá fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ fi gbá bọ́ọ̀lù, ẹ fẹ́ ṣeré, ó máa lè gba gidi síbẹ̀ ni, kò ń ṣe líle dẹ̀gẹ̀dẹ̀gẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tó ọ̀pẹ́ yìí yọ lẹ́nu, tẹ́ lè bẹ̀rẹ̀, tẹ́ lè ṣe sọ́tún, ẹ lè ṣe sósì, ẹ̀yin máa máa ròyìn ni, ẹ pè mí bákan náà kí fún yín ní T Health Natural Herbal phone number. Àwọn náà ni wọ́n tún ní àgbo jẹ̀dí ajẹ́bíidán, ajẹ́bíidán gidi tẹ́ lè lò láti fi ṣe kíni, láti fi ti gbogbo jẹ̀díjẹ̀dí ọ̀pẹ́ yìí tó yọ yín lẹ́nu, tẹ́ lè fi tì í dànù. TL Natural Herbal ni mo fọwọ́ yẹn náà sọ̀yà fún yín. Confam lélẹ̀ náà, tested and okay. Obìnrin náà ń lò. Gbogbo ẹ̀yin mummy tó jẹ́ pé ẹ̀yin máa ń ròyìn, àbínú máa ń kan yín, ìsàlẹ̀ inú máa ń kan yín, ẹ lo TL Natural Herbal. Tẹ́ bá ti lò ó nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi. Bẹ́ẹ̀ ni. So phone number mi ní tí ẹ máa fi pè mí. Ẹ pè mí lórí WhatsApp, ẹ request fún nọ́mbà yìí tẹ́ bá fẹ́, ìbàjẹ́ ọlọ́ṣẹ, ìbàjẹ́ ti alágúnmu, ẹ pè mí kẹ́ message. WhatsApp number mi ní 09153603347, 09153603347. That is my WhatsApp number. Ojú òní tí wà. So bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ bá mi pè, ẹ bá mi share. Bye for now.